DJ DJ D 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
DJ Baluta. DJ Baluta.
Like you know, person wey no person, you know they give person. If you want no person, you no go force person. Yo. I know they sick, you won't give me medicine. I get money, oh, you won't help me spend my money. Ah, allow me to enjoy myself. Allow me to enjoy myself. Allow me to enjoy myself. Allow me to enjoy. Allow me to enjoy myself. Allow me to enjoy myself. Allow me to enjoy myself. Allow me, oh, yeah. I'm a winner, I'm a winner. Just believe that I'm a winner. I said just believe. I will never do it like you do it. Best believe I'ma do it, do it. Yeah. Let me do it like I do it, how I do it. Allow me to enjoy myself. Allow me to enjoy myself. Allow me to enjoy myself. Allow me to enjoy. Allow me to enjoy myself. Allow me to enjoy myself. Allow me to enjoy myself. Yeah. Oh my mama. Oh my mama. If you know what make you happy, oh, something go do you. Something go do you. Yeah. Water go shock you. Thunder go yam on you. Something go do you. Something go do you. Water go shock you. Something go do you.
Big Smoke, stop.
It's Blaze on the beat, baby.
Allow me to enjoy myself. Allow me to enjoy myself. Allow me to enjoy myself. Allow me to enjoy. Allow me to enjoy myself. Allow me to enjoy myself. Allow me to
DJ Baluta.
If you know what make you happy, oh, something go do you.
Trendybeats.com.
Ayẹlẹ ayé àkàmọ́ra, wọ́n fẹ́ sọ mí dà kí n ṣe dà. Ọlọ́pẹ́lọpẹ́ kámẹ́rà, àbá má mọ̀ pé iná wa. Mo lè dáfẹ́ má sọ bẹ́ẹ̀ mọ̀, bọ́ọ̀rẹ́ kì í jẹ̀ṣẹ́ rẹ̀. Ọ̀rẹ́ má jẹṣẹ́ rẹ̀, ọ̀rẹ́ má gbọ́nṣẹ́ rẹ̀. Jẹ́ ká máa ríra wa, jẹ́ ká máa gbọ́ra wa, jẹ́ ká máa ṣára wa, jẹ́ ká máa fọ́ra wa. Ṣókólótù tó yẹn, ó má ti pè mí pa. Kí lápẹ̀rẹ̀ alọ́rẹ̀ fún tí n bá lè mú yẹ pa. Ìdí ọ̀rẹ́ mi lèmi ó fi sí, ìdí ọ̀rẹ́ mi ó pọ̀ tó, ìdí ọ̀rẹ́ mi ó fẹ̀ tó, ìdí ọ̀rẹ́ mi ó pọ̀ tó. Lówó bí a mo ti kú, lówó bí a mo ti sùn. Ó wá fẹ́ fún dín mi, ó wá fẹ́ wò dín mi, ó fẹ́ máa tákà mi, ṣe lè gbá mi tákà ni. Tí n bá ju báńgà mi, gbòòrò máa gbádùn mi. Ó fẹ́ máa yíwọ́, ó fẹ́ máa dáwọ́ rú. Ó dà kó ti ń dókòǹtà, sẹ́tọ̀ wọn òkúńtà. Ó fẹ́ máa lámbà mi, ṣé mo jọ Sátánì? Ó fẹ́ máa flátà mi, ó fẹ́ dọ́gbọ́n mu fátà mi. Ó fún mi lọ́yàn kò ṣe mọ́dà mi, ó pè mí jáde kò ṣe dọ́tà mi. Pàdé mi ní Gaza mi, má gbàgbé gánjà mi, Túndé Fáṣọlá ní bọ́dà mi, wọ́n nífẹ̀ẹ́ lómi ṣe mọ́dà mi. Mo ti mọyán mọ́mì mi, mo ti mọyán mọ́mì mi. Mo ní pẹ́ mọ mẹ̀mẹ̀, tẹ bá mọ mẹ̀mẹ̀ mọ mẹ̀mẹ̀, tẹ bá mọ mẹ̀mẹ̀ mọ mẹ̀mẹ̀, tẹ bá mọ mẹ̀mẹ̀ mọ mẹ̀mẹ̀. Tí ọ̀rẹ́ mi lèmi ó fi sí, tí ọ̀rẹ́ mi ó pọ̀ tó, tí ọ̀rẹ́ mi ó fẹ̀ tó, tí ọ̀rẹ́ mi ó pọ̀ tó, tí ọ̀rẹ́ mi lèmi ó fi sí jọ, tí ọ̀rẹ́ mi ó pọ̀ tó, tí ọ̀rẹ́ mi ó fẹ̀ tó, tí ọ̀rẹ́ mi ó pọ̀ tó. Tó bá ṣọ̀ fún ẹ bọ́ gbangba, ṣe bó ní ọmọdé kan dáadáa. Ó ṣé ọ̀rẹ́ mi onídìí ńlá, ṣé màá tẹ́lẹ̀ máa jọ tún gbà? Ṣé jẹ́ ìwé àbò wọ pampers? Ma, your ass dey give me asthma. Ah, mo ní kó send number. Ah, why did you send answer? Ṣé jẹ́ ìwé àbò dọ́gbọ́n sí? Jẹ́ fada jẹ́ fokó sí. Mo ṣe wá náà wọn náà ń fẹ́ sí. Bàtà ṣe tán pè mí bestie. Ah, what kind of bestie is that? Mo fún bestie pussy massage. Bẹ̀rẹ̀ ọlọ́run tákùlà, ẹ sọ kò fà ṣètà. Bí mo ṣe lórí ta, ó dàgbẹ́ tí ń jẹsẹ̀ mọ́ vita. Ó dàgbẹ́ orí ẹ̀fẹ́ pẹ̀ jù. Ó dàgbẹ́ ọmọ ìtì ní liver. Ìdí ọ̀rẹ́ mi lèmi ó fi sí. Ìdí ọ̀rẹ́ mi ó pọ̀ tó.
DJ,
Ìdí ọ̀rẹ́ mi ó fẹ̀ tó. Ìdí ọ̀rẹ́ mi ó pọ̀ tó. Ìdí ọ̀rẹ́ mi lèmi ó fi sí jọ. Ìdí ọ̀rẹ́ mi ó pọ̀ tó. Ìdí ọ̀rẹ́ mi ó fẹ̀ tó.